Ẹ bá mi kí mọ̀mọ́ mi, ẹ bá mi kí mọ̀mọ́ mi o, ẹ bá ń kábíyamọ gidi. Wúrà mi, ìdùnnú mi, ó lóyún mi lóṣù 9, ó pọ́n mi fọdún 3. Bí mi ò jẹ, mọ̀mọ́ ò lè jẹ, bí mi ò sùn, mọ̀mọ́ ò lè sùn. Orí ń fọ́ mi, òun ló ń fọ́. Àbíyamọ níjọ́ gbogbo, Àdùkẹ́ tí ó.